Sùúrù tẹ́ẹ̀rí ẹ̀ ń ní bàbá ìwà. Onísùúrù tẹ́ẹ̀rí ẹ̀ ṣe bóun ló lè kólé ayé já. Gbogbo tá a bá ṣe ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́ ni. Pẹ̀lẹ́ la fi ń pàmùrùkù pẹ̀lẹ́ láyé o. Gbogbo tá a bá ń ṣe ẹjẹ́ á ṣe ń jẹ́jẹ́ ẹjẹ́ á ṣe níwọ̀ntúnwọ̀nsì. Wọ́n nínú bíbí wọn ò fi ṣẹ́ mìíràn ẹ̀dọ̀ funfun wọn ọ̀bẹ ọlọ́wẹ̀. Adíáfórí àdẹ́dọ̀ àbí wà pẹ̀lẹ́ lọ́jọ́ ọjọ́ sí. Gbogbo tá a bá ń ṣe ẹjẹ́ á ṣe ní mẹ́ẹ̀lọ́mẹ́lọ́ ni. Gbogbo tá a bá ń ṣe yọ padà wá dìtàn bọ́ báyá. Gbogbo tá a bá ṣe lára yẹn wo abá àti ń ṣe wùwà wa. Àbákúlà aṣọ àwo ẹnìkan kìí paṣọ àgùntàn dà, kò sẹ́ni tó lè yí kádàrá wa padà láyé. Ohun tá a ti kọ́ látòdì ọ̀run ní dandan ni kájíṣe ìlédùn mọ́re kájíṣe ó ríran wa. Àkànbí ẹ jẹ́ ń kọ́kọ́ kẹlẹ́dùn mọ́re bí mo ti máa ń wí. Ọba mi lọ́ba ọ̀rọ̀, ọ̀rọ̀ yìí ló fi ń dálé ayé, ọ̀rọ̀ yìí náà ló fi dóhùn gbogbo. Àṣẹ ọ̀rọ̀ lóníkáyọ̀ máa ń bẹ jújù jújù láyé wa tẹ́lẹ̀ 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 rí. Ìmọ́lẹ̀ ló kọ́kọ́ fi dá ayé lọ́jọ́ ọjọ́ sí. Kábíyèsí alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ìṣẹ̀dá ọjọ́ méje sanidúnìyà aláyé tí ń jáyé. Ta ló wà bí Olúwa gbọ́ àmì sí pé ohun gbogbo? Dákun, ta ló kélé dùn mọ́re lọ́wọ́ ńlọ́jọ́ tí sọlá omi lẹ́gbẹ́? Ta lẹni tó bá dámọ̀ràn kòkòrò ní dídá tó tó fún ọba àkíkà? Mímá mímí lẹ́nu mọ́re mo tún ebi mo ti ń dé. Àkànbí ojú oró olóhùn ó ṣàyò omi ló fi dúró tomi òṣì bàtà lóhùn ó ṣàyò odò ló fi dúró todò. Ọjọ́ tàkùkọ gàgàrà bá wọ̀lú ní dolóbìnrin òòjọ́ ní daláya rẹpẹtẹ. Àkànbí mo dégbà alágbọ̀n. Apẹ̀rẹ̀ báyìí ni mo bá wọn tí wọ́n hun. Wọ́n lọ́mọ Ayọ̀délé dákun wá wọn apẹ̀rẹ̀, mo lémi ò lè wọn apẹ̀rẹ̀, èdè ni mo lè hun pọ̀. Mo délé jágilébò ṣoògùn, mo bá wọn níbi tí wọ́n ti jáwé. Wọ́n lóluwà ṣínà Àkànbí wọ́n jáwé kọ́ wáwé gbò. Mo láwọn bàbá mi lọ́mewé, bẹ́ẹ̀ ni mi ò mégbó, èdè ni mo lè jápọ̀. Nítorí tí mo bá jà yìí sò yìí, tí mo mú yìí ràn yìí, tí mo mú kan lù kan tó bá wá dodidi. Olúgbọ́n adébẹ̀ wọn abùmú, àrẹ̀sà àjèjì adébẹ̀ wọn abùwẹ̀. Bọ́wárọ̀gùn àgàgán débẹ̀ wọn abùbọ́jú, wọn ní pédépédé ní pédétélédé fẹ́ jẹ. Ẹran pèdèpèdè ní má pèdè ká ara ọ̀tọ̀ tí ó kọ́ ara ayé lẹ́kọ̀ọ́ òun làákàyè tí ó sì kọ́ wọn lóye. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ ń fọkàn bá mi lọ látàtẹ̀yìnwá títí débi tá a bá dé. Mo kí bùrọ̀dá mi Endless Man àti gbogbo àwọn tí wọ́n ti wà lórí ẹ̀rọ tó ṣe pé tá a bá ti dé wọ́n ti mọ̀ wípé Àkànbí bí ọ̀bá nìdí Àkànbí ò ní sọ̀rọ̀. Bí èyí sì sọ àsọ̀rọ̀ dànù, asọ̀rọ̀ṣẹ́ ni mí tí ò gbọ́dọ̀ sọ̀rọ̀ dànù. Èdùmàrè ló dá mi bẹ́ẹ̀ ló dé mi ní fìlà ìmọ̀. Ọba ńlá ló ró mi láṣọ ọgbọ́n. Mo ṣe bẹ́ẹ̀ mo fi bùbá làákàyè bọ́rùn. Afẹ́fẹ́ ọgbọ́n òun tòye làkànbí ni mo mọ́ mí símù. Omi òye ni mo mọ́ mu látinú kòkó odù. Bí kanakana mi bá yẹ́yin lálẹ́ di ọ̀run, ilé ayé ní tí pamọ́. Àkànbí mo di ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì. Ó rí mo pe àkọlé tòní. Sùúrù ní bàbá ìwà. Onísùúrù ni ó sì kólé ayé já. Sùúrù yìí pọ̀ jù. Àfi tí ọ̀bá ní tó. Gbogbo ohun tó o bá ń ṣe lónìí, sùúrù ni.
Ìmọ̀dò tẹ́ ní kó ṣe bí ẹlẹ́dẹ̀ yọ bàlújẹ́. Ẹrú tẹ́ ní kó ṣe bí ọba yóò ṣílẹ̀tẹ̀. Ewúrẹ́ tẹ́ ní ó ṣòbùsùn èèyàn, òórùn ni ó fi balẹ̀ jẹ́. Orí irun ní bàrà tó gbégbá bàrà tó gbọ̀nà bàrà tó lọ pàdé abíára gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Orí ìgbà tí lògbòlògbò ń fì, tẹ́gbọ́n àpò ń fì, oníkálukú wa ní Mr Wisdom, ah, kí ló dé tẹ́ ẹ̀ sọ̀rọ̀? Àmọ́ mo ní kinní kan dájú wípé bó bá tó àsìkò àti iṣu fùrọ̀ àlà, sùúrù è pọ̀ jù láyé àfi tí ọ̀bá ní tó. Orí rẹ ni tí wèrè kó aṣọ rẹ̀ nílé ìwẹ̀, tó ọba ní bó ṣe ká ọ lára lọ fẹ́ láǹfààní, lọ fẹ́ máa lé wèrè. Wèrè kankan tí ń sáré lọ kákákákàkákà yìí, àkọ́kọ́ ohun tí ń jẹ́ ojútì kò sí lára rẹ̀ mọ́. Gbogbo ayé ló sì ti rí ní dìgbòlugi. Ìwọ tó bọ́ta yóò ní lọ́ọ́ fẹ́ láṣọ mọ́, ó ti di wèrè. Orí, never you argue with stupid people. Má máa báwọn èèyàn ṣe ń fa ọ̀rọ̀. Níbi tẹ́ ẹ bá ti ń ṣe fàún fa ọ̀rọ̀, ayé ò kó o papọ̀ mọ́ wọn. O ò ní mọ̀gbà tó di fracas, o ò ní mọ̀gbà tó di bloggers. Ohun tádáyọ̀ mọ̀ wò ní pé lágbájá ti sọ̀rọ̀, ta ni ó fèsì? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun kúò lórí páàtì ibi tí wọ́n mọ̀ ọ́ sí wípé asọ̀rọ̀ asọ̀rọ̀ gbayì, ó padà di asọ̀rọ̀ tẹ́, nítorí ibi tó o bá ti ń búyọ̀, ò ní mọ̀gbà tó tàlù ẹbí rẹ̀, ó sì mọ lọ́ta kọ́ta ni, nítorí ọ̀tá àdílé ń bẹ, ọ̀tá anú ilé ń bẹ, ọ̀tá òde wà, ọmọ lọ́ta kọ́ta ni. Àmọ́ làákàyè lọ́mọ fi digest ọ̀rọ̀ wípé eléyìí leléyìí, eléyìí eléyìí. Orí lèyìnbó fi never you argue with stupid people. Má máa báwọn èèyàn jiyàn. Bọ́ bá tó àsìkò àti iṣu fùrọ̀ àlà, ẹ gbọ́, bọ́ bá tó àsìkò àti iṣu fùrọ̀ àlà. Orí Yorùbá ní inú bíbí wọn ò fi iṣẹ́ mi rán, bẹ́ẹ̀ ẹ̀dọ̀ fùfù wọn ò bẹ̀ ọ́ lọ́wẹ̀. Adífá fún orí adẹ́tù àbíwá pẹ̀lẹ́. Orí láyé yìí, mọ̀mọ́ bínú mọ́. Orí tó bá bínú, that is when your mouth work faster than your brain. That is when your mouth work faster than your brain. Ẹ jẹ́ tún repeat it. That is when your mouth work faster than your brain. Orí àkókò tó o bá ń bínú, àkókò yìí ẹnu rí ọmọ ṣiṣẹ́ ju làákàyè rẹ lọ, nítorí ọ̀rọ̀ tó o fẹ́ sọ, o ò ní rorí kó o tó sọ. O lè ní àbí kò fẹ́ da fún ìyá aláya rẹ ni. Tí wọn náà bá délé lọ wàá wòye pé kí ló dé tí mo bú ìyá alágbájá, kí ló fà á? Inú bíbí ni. Ó gbádùn ọ̀rọ̀ ló fi jẹ́ wípé béèyàn bá bínú, má sọ̀rọ̀ lásìkò tínú bá ń bí ọ, nítorí tó o bá bínú, ẹyin lóhùn bọ́ bá bọ́lẹ̀ kò ṣeé kó. Ló fi jẹ́ wípé bá a bá bínú, you control your anger, nítorí ọ̀rọ̀ tó o bá sọ ó lè tú odidi ìlú. Ló fi jẹ́ wípé bẹ́ẹ̀dà bá ń bínú, kò sọ ohun tó fẹ́ sọ. Nǹkan méjì ni kó o múra, kó o gbìyànjú kó o mójútó nú ayé. Àkọ́kọ́, lọ mójútó ọkàn, heart. When heart broken, it can be regained. Ọkọ lòun fẹ́ ni, lọ́jọ́ tọkọ rẹ̀ bá ti ká nǹkan tí òye ó ká ọmọ lọ́wọ́, bóyá ó ká ọmọdé àgbèrè àbó ká ọmọ ibi tó ti ń ṣe ṣùtá, baálé ilé rẹ̀ ò ní jẹ́rìí rẹ̀ mọ́. Kò sí bó o ṣe lè ṣe é, ìfẹ́ ìpìlẹ̀ ti kú o. Ló fi jẹ́ wípé ẹni tó bá nífẹ̀ẹ́ rẹ tọkàntọkàn, gbìyànjú má dalẹ̀ rẹ̀. Lọ́jọ́ bá ti dalẹ̀ rẹ̀, ìfẹ́ àkọ́kọ́ yìí ọmọ ń ṣòro láti rí padà, nítorí eléyìnbó kan ní, "Never you blame those that disappoint you for the second time. Blame yourself for putting so much trust in them." Orí wọn ní ẹ má dá ẹni tí ó láǹfààní tó dalẹ̀ rẹ lẹ́lẹ́kejì, ẹ má dá lẹ́bi. Ìwọ lòmùgọ̀ tó o tún gbára lé wọn, ìwọ lòmùgọ̀ tó o tún gbẹ̀mí lé wọn.
Ìwọ ló mùgọ̀ tó o tún gbá ara lé wọn. Ohun tí máa ń láǹfààní tí máa ń ṣẹlẹ̀ lápá abẹ́wọn nu. Orí àkókò téèyàn bá ń bínú, kéèyàn ṣọ́ra kó má sọ̀rọ̀. Ló fi jẹ́ pé bí mo ṣe rí yìí, bẹ́ẹ̀ni àtìyàwó mi bá a bá ní gbólóhùn aṣọ, Àkànbí, mo mú kọ́kọ́rọ́ ọkọ̀, mo ṣeré jáde ni. Ìgbà tí bá fi dé, ọ̀rọ̀ yóò ti tán, ń ti rí gbé kò lẹ́mìí, nítorí ẹyin lohùn bọ́ bá ti bọ́lẹ̀ kò ṣeé kó. Orí ẹ̀ kejì, kéèyàn ṣọ́ra. Words, òun lọ̀rọ̀, òun lọ̀rọ̀ níjà Ìgbàdí Àlàó fi kọrin, kọ́lọ́hún kó dẹlẹ̀ fẹ́ni re. Bàbá Jáìgbádé Àlàó kọrin wípé ẹni tó bá lè bínú, ẹni kò mọ ṣiṣẹ́ mọ́, iṣẹ́ tó fógún ọdún ṣe, ìṣẹ́jú kan bọ̀ ní ó kó dà sí kànga. Ọlọ́run ṣọ́ wa pẹ̀lú inú bíbí. Let me come again. Ó ní ẹni tó bá lè bínú, ẹni kò mọ ṣiṣẹ́ mọ́, iṣẹ́ tó fógún ọdún ṣe, ìṣẹ́jú kan àbọ̀ ní ó kó dà sí kànga. Ọlọ́run ṣọ́ wa pẹ̀lú inú bíbí. Bàbá wa tẹ̀síwájú wípé ọgbọ́n tó fọdún 6 kọ́lé o, sùúrù tó foṣù 6 gbà rọ̀, kò tóhun tí bínú lè bàjẹ́ lọ́jọ́ kan ṣoṣo. Ẹni tó bá lè bínú, olúwa rẹ̀ kiri nǹkan dáadáa ṣe. Ẹni tó bá lè bínú, bọ́ bá kọ́lé, yóò lùlé ọ̀hún gbàǹjo ni. Ẹni tó bá lè bínú, tó bá bímọ, ṣe bóun náà ni yóò ṣe gbogbo ọmọ òun lófò. Àwọn kórọ̀sì wa rí ẹni tó bá lè bínú, ẹni kò má ṣiṣẹ́ mọ́, iṣẹ́ tó fógún ọdún ṣe, ìṣẹ́jú kan bọ̀ ní ó kó dà sí kànga. Ọlọ́run ṣọ́ wa pẹ̀lú inú bíbí. Ọgbọ́n tó fọdún 6 kọ́lé o. Bàbá ní ọgbọ́n tó fọdún 10 kọ́lé, sùúrù tó foṣù 6 tó fi gbà àrọ̀, kò tóhun tí ìbínú lè bàjẹ́ ńjọ́ kan ṣoṣo. Ẹni tó bá lè bínú, bàbá Ajáyégbadé Àlàó ní olúwa rẹ̀ kì í nìkan dáadáa ṣe. Wọ́n lẹ́ni tó bá lè bínú, tó bá kọ́lé, òun náà ni yóò lulẹ̀ ọ̀hún gbàǹjo. Ẹni tó bá lè bínú, bọ́ bá bímọ, òun náà ni ó ṣe gbogbo ọmọ òun lófò. Lọ́nà wo? Níjọ́ tínú bá bí ni ó lọ sọ̀rọ̀ látinú wá, ni ó sọ̀rọ̀ òdì sọmọ. Ọ̀rọ̀ tóbi bá sì sọ, ọ̀rọ̀ ó ṣẹ̀, àṣẹ jáde, ọ̀rọ̀ tẹ̀lé, yóò sì dègún. Ló fi jẹ́ pé láyé yìí, ojoojúmọ́ ni sùúrù mi ń pọ̀ sí ju tàtẹ̀yìnwá lọ. Bí mo bá jòkóó, tí mo bá rọ̀rọ̀ rọ̀rọ̀ má, àmọ́ ojú tó gùn ní ká máa fi wo ọ̀rọ̀. Má máa bínú, má jò nínú fùfùfù. Inú fùfùfù níyàwó mi fi kú òlé ọkọ. Inú fùfùfù ní baálé mi fi ṣe gbogbo ọmọ lófò. Orí ayé, sùúrù ní bàbá ìwà, sùúrù ní bàbá àwúre, sùúrù la fi ń kólé ayé já. Ó wá ní téèyàn bá bínú, what an art. Orí gbogbo ọ̀rọ̀ tá a bá sọ ní Yorùbá fi ní ẹyin lóhùn, bọ́ bá bọ́ sílẹ̀ kò ṣeé kó. Ọ̀rọ̀ dáadáa rí rèé, ó yára fò ju aeroplane lọ. Ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo ibi tó ti dé, mi ò lè rìnrìn rẹ̀ láàrin ọdún kan. Orí ọ̀rọ̀ a máa rìn bí afẹ́fẹ́, nítorí afẹ́fẹ́ ní gbé ọ̀rọ̀ ní fi wọ́n ní wọ́n fi ní àwọn àgbà wọ́n péra wọn pọ̀, wọ́n kọ́lé ọgbọ́n. Bẹ́ẹ̀ làwọn àgbà kóra wọn pọ̀, wọ́n kọ́lé òye. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n kọ́lé ọ̀rọ̀ nílẹ̀ bá mọ̀. Làwọn àgbà fi sọ pé ọ̀rọ̀ ò nílé, pé gbogbo ibi tí ọ̀rọ̀ bá ti bá ní la ti máa ń sọ ọ́.
Ló fi jẹ́ pé ẹni bá fẹ́ kọ́lé ọlọ́gbọ́n yóò lọlé ọlọ́gbọ́n, èèyàn tó bá fẹ́ nímọ̀ yóò lọlé ọ̀mọ̀ràn, béèyàn bá fẹ́ kóye yóò yọlé olóye. Wọn kì í kọ́yàn nílé ọ̀rọ̀ yí pé bíbá ni wọ́n ti ń sọ̀rọ̀. Mo kí Aláàjì ìmùlẹ̀mí ọ̀rẹ́ mi, ẹ̀ ń bọ̀ ní Mẹ́kà báyìí, àjòlẹ́wà orí òjẹ́ rere òkòkò wá sílé. Ìgbà tá a bá fi ríra lẹ́yìn bí ọ̀sẹ̀ mélòó kan, eyín ní kọ̀ọ̀kan fi dá ọ̀rẹ́ mi mọ̀, Alhaji Abdullahi sí wọ̀ọ̀dọ̀ alágbo. Eyín lẹ́kọ̀ọ̀kan fẹ̀ sí mi báyìí pé ọ̀rẹ́, tá a bá sọ̀rọ̀ kan ní ìsìn, eyín ló mọ̀ sí. Orí Ọlọ́run má ṣe mákàlẹ́ ìwọ tẹnì kọ̀ọ̀kan wa. Wòye ọdún tó ń bọ̀, Ọlọ́run kó gbà wá náà láàyè káwa náà lọ kan yín ká gbà sí ń bọ̀. Orí mákà ò ní kó yín mẹ́rù lọ, ẹ̀yin tẹ́ ẹ lọ náà lẹ́ padà dé bá wa láyọ̀, àti gbogbo àwọn olólùfẹ́ wa pátá àti gbogbo àwọn tá a mọ̀ àtàwọn tá a mọ̀ tí wọ́n lọ Mọ́kà. Àjòlẹ́wà orí ó jẹ kò sí kékeré ìrìn àjò. Orí gbogbo ohun tẹ́ ẹ lọ ṣe ní ìbádà lọ́hùn-ún, Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ bá. Orí ibi tí mo ti lọ, dákun má má bínú. Sùúrù ní bàbá ìwà, sùúrù ní ọba àwúre. Bí wọ́n bá ń sọ fún ọ wípé wọ́n bá dìwò yìí ọ̀la ọ̀rọ̀. Mo kí ọ̀rẹ́ mi Tèmítáyọ̀ Mark Kevin, lára àwọn olólùfẹ́ ni tó yẹ pé bí wọ́n bá sùn tí wọ́n bá jí, wọ́n á pè mí, wọ́n á lù mí lọ́gùn ẹnu pé Mr Wisdom. Kódà wọ́n sì fi ọ̀rọ̀ kan bá mi ṣeré láṣẹ ọ̀sán yìí. Ẹ ó jọ yémi àti wọn, ó jọ yémi àti wọn tí wọ́n ní and then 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 wọ́n sàn sọ òyìnbó kan. Ó ti jọ yémi àti wọn. Ẹ wọ́n sọ òyìnbó kan, wọ́n ní imagine. Mo ní ẹ̀yin lẹ́mọ̀, ẹ imagine, ẹ̀yin lẹ́mọ̀. Yẹ̀yẹ́ ni àwọn pè mí fún ni wọ́n ṣe. Ṣé mo ti wo imagine? Mo ní ọmọ mi náà ló sọ imagine. Ẹ Yàyà Gàmbàrí ọmọ mi ni. Ẹ̀yin o, ẹ má fi ọmọ mi ṣe yẹ̀yẹ́. Orí ẹ mo kí ìmọ́lẹ̀ Yorùbá, àbúrò mi dáadáa, èjìrẹ́ ará àsokùn wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ kìsì bẹ́kẹ́sẹ́, ó wọlé alákìsà, ó sọ iye wọn donígbà aṣọ bú mi kí n bọ́ ọ̀rẹ́ lẹ́yìn mi kí n padà sẹ́yìn. Táyé lolú ọba ọmọ Kẹ́hìndé ọba ọmọ, oríṣiríṣi ọmọ ní bẹ láyé, èjìrẹ́ ló jọba láàrin gbogbo wọn, nítorí lọ́jọ́ ẹ bá bèjì rẹ́, gbogbo ọmọ tẹ́ ẹ bí síwájú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ di ìyá àbejì nu. Wọn ò ní pè ọ́ ní bàbá Àkànbí, ó di bàbá àbejì. Kódà kó bí obìnrin tí wọ́n ń pè ọ́ níyà oyin, ńjọba ti bí ìbejì, wọ́n ti sọ wọ́n pààyè oyin tí wọ́n sọ fún ọ wípé bàbá àbejì, bàbá àbejì ni mo fi sọ fún wọn wípé orí ọ̀bẹ́kìsì bẹ́kẹ́sẹ́, wọ́n wọlé alákìsà, wọ́n sọ gbogbo wọn lónígbà aṣọ. Orí lábẹ́ pàtàkì àtẹ̀yí tí ń jẹ́ òdodo ọ̀rọ̀, ìtàn kékeré kan ni wọ́n mú wá tí wọ́n fi láǹfààní tí fi kétò ọ̀hún lẹ̀. Bí wọ́n bá sọ fún ọ pé báyìí ni tiẹ̀ rí, bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, lọ mọ̀ wípé àṣejù rẹ̀ pọ̀ jù ní ọ̀padà kẹ́yìn rẹ̀. Gbogbo tá a bá ṣe ìwọ̀ntúnwọ̀nsì ni ó. Orí bọ́ bá jàre, tó bá ti bínú jù, ọ́ padà dẹ́lẹ́bi. Bọ́ ọ bá jẹ̀bi, bọ́ ọ bá ní sùúrù, ò ní mọ̀gbà tó padà dá láre. Ló fi dàbí pé ọ̀pọ̀ èèyàn máa ń wò mí bíi pé Mr Wisdom ẹ̀ sọ̀rọ̀. Orí ibi tí wọn náà bá ti ń bínú sọ̀rọ̀, ó di ọ̀tá àwọn kan. Ló fi jẹ́ wípé a kì í kánjú sọ̀rọ̀. Ọgbọ́n làákàyè la fi ń gbélé ayé, ẹ̀sìn ni wọ́n fi ṣòde ọ̀run. Ẹ̀sìn kan ló fi ṣe ilé ayé, làákàyè ló fi darí ilé ayé, ẹ̀sìn ló fi ṣe òde ọ̀run. Ló fi jẹ́ pé gbogbo ohun tá a bá ṣe lẹ́sìn lónìí, ayé kọ́ ló ti gbà, ọ̀run nìkan ló mẹ́ni tí ó là. Ọ̀run nìkan ló mẹ́ni tí ó là. Ó wá ní lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, lówelówe nílùú àgídìgbò, ọlọ́gbọ́n ló ń jo, ọ̀mọ̀ràn ló mọ̀ ọ́n. Ó rí gbogbo ẹni tí ọba ṣẹ̀ wá, wọ́n bá ti ní ọmọ bínú, ìwọ náà kú òun bẹ́ẹ̀. Bọ́ ọba ti kú tí wọ́n bá ráyè tọrọ dáríjì lọ́wọ́ rẹ̀ ńkọ́? Ó rí nínú ẹsẹ̀ Bíbélì, wọ́n ní bàbá dáríjì wá bá a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, Olúwa gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tiẹ̀, agbára ní tiẹ̀, ògo ní tiẹ̀ láéláé, àmín. Gbogbo nǹkan láyé ẹ filẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ó sì rí gbogbo èyí tẹ̀ láǹfààní Tẹ́ ẹ̀ ń bú brọ́dà mi Awíkóńkó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mélòó ló lè jáde bẹ́ẹ̀ láti sọ pé ah, lágbájá o, àwọn ṣe kinní kan tó dùn àwọn pé ah, àwọn kábàámọ̀ rẹ̀. Ah, mélòó èèyàn ló lè ṣe bẹ́ẹ̀? Is a good example, is a good example. Bá a bá ní ká ro dúdùn ìfọ̀n, á hàn ra dé egun. Ìgbà míì wà tó ṣe pé béèyàn bá ṣe nǹkan tán, tẹ́dá ó fi kú, ó lè mọ̀ mọ̀ pé òun ṣe nǹkan tí ò dáa. Àmọ́ béèyàn bá ṣe nǹkan tó bá wò pé ẹni tóun ṣe fún yìí, àwọn súnmọ́ra àwọn ju káwọn ṣe lọ, bọ́ bá fi ní ẹjẹ́ àgbàgbé rẹ̀, ẹ̀ṣẹ̀ tẹ́mi àti ẹ̀ ń ṣe Elédùmarè pọ̀ ju ti Awíkóńkó sí olóyè Májàsọ́lá lọ. Orí báwíkóńkó bá mọ̀ sínú pé òun ṣe Ìgbòho tí ọba wá sọ̀ láì, ta ni ó mọ̀? Àbí tí Awíkóńkó bá pe olóyè Májàsọ́lá ń dà kọ́ńkọ́ tí wọ́n jọ yanjú ọ̀rọ̀ wọn tùbínùbí, ta ni ó mọ̀? Orí gbogbo comment èpè yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀. Ààrẹ ni tó ṣépè fún ìyá Májàsọ́lá, ààrẹ ni tó fọ pọ̀rípọ̀rí ìyá láya rẹ̀. Kí la Awíkóńkó wá sọ? Awíkóńkó fọ pọ̀rípọ̀rí, ìbínú la Awíkóńkó fi sọ̀rọ̀. À ń bèlè ẹni tó wá bú ìyá láya rẹ̀ ńkọ́? Ààrẹ ni tó pè ní Sunday Kútọ́nù pẹ́yì odi ní òkú sí sẹ́yìn tí tó ti Májàsọ́lá ni. Orí ayé yìí máa fagọ̀ díẹ̀ sí tíntín, ọgbọ́n díẹ̀ agọ̀ díẹ̀ la fi ń lólé ayé, ọgbọ́n díẹ̀ agọ̀ díẹ̀ la fi ń lólé ayé o. Mọ́ sọ pé o gbọ́n tán, mọ́ sọ pé o mọ̀ tán, mọ́ sì sọ pé èèyàn kan ò mọ̀ tó ọ. Orí báwọn àgọ̀ bí wọ́n bá dọ́gbọ́n tí wọ́n jọ, ọlọ́gbọ́n rí èyí tí ó múlò ń bẹ̀. Mọ́ sọ pé o gbọ́n tán, mọ́ sọ pé o mọ̀ tán. Orí olóyè Májàsọ́lá, lọ́jọ́ tẹnu rí àwọn náà tí wọ́n sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni Ifẹ̀, àwọn náà bọ́ta, wọn ní bàbá wọn ní ìrìṣà, ẹ má bínú, ìtara làwọn ní. Bẹ́ẹ̀ kọ́, a ó mọ ṣẹra wa, a ó sì láǹfààní, a ó mọ parí ẹ̀. Báyé ṣe rí ni, bóyá ayé rẹ̀ bá ṣe gùn sí ló fi mọ rí gbogbo ọ̀rọ̀ lọ́mọ ta ní kéékèèké. Mo kí brọ́dà mi Olúwa Tóbi wòye ọ̀la kí n mọ rí kéèkì mi ní brọ́dà Tóbi Marcus láti ìlú UK. Ọ̀la lọ́jọ́ òbí yín, ẹnu wọn bá tó kù yìí, a ò ní rí láburú. Àwọn ìyàwó yín, àwọn ọmọ yín ò ní pè yín, wọn ò ní pè mí kí wọ́n túfọ̀ yín fún mi pé Marcus ò mọ̀ sí láyé mọ́. Ẹ ó mọ fọdún yín dún ni. Àbákú laṣọ awọ ẹnìkan yìí paṣọ àgùntàn á dà. Ọmọ aráyè ò ní yí kádàrá yín padà. Àmọ́ gbogbo tẹ́ ń fẹ́ ní ti dáadáa, Ọlọ́run ó jẹ́ ò bọ́ sí ẹ. Èmi àti alọ́rọ̀ lásọ̀tì, àmọ́ níre níre wọ́n sọ̀rọ̀ atare, níre níre lójú owó rí ṣẹ̀kẹ̀rẹ̀ kan èròde ìbànújẹ́. Ìbànújẹ́ ò ní jẹ́ tiyín. Gbarigbari tí máa ń gbari ọwọ́ ẹni dànù kò ní gbari ọwọ́ yín. Gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé yóò mọ yọrí sí rere. Ẹ pẹ́ láyé kánni kése bí èmi àpẹ́, ẹ dára lẹ́wà bí ọ̀sùn. Ẹ ò ní kòǹgbé owó nítorí olówó ni yín. Ẹ ò ní kòǹgbé owó nítorí ajímọ̀ kòǹgbẹ́mi bí ewé rere. Owó ìwọ́nlé ajé, iyọ̀ ìwọ́nlé olókun, òjò ṣú òjò yìn kò ní kọ́ máa lákàn mọ́ fepo. Àṣírí yóò ní tú nítorí káṣírí ọmọ bàtú obì múra ó da lápópó, nítorí káṣírí ọmọ bàtú àtàrí kó gbọmọdà sínú èpo àtòrí àtìjọkùn ní sọlọ́rọ̀ bàṣírí, àṣírí yóò mọ̀ bò. Ẹ̀hún gbogbo tẹ́ ẹ bá dáwọ́lé yóò mọ̀ yọrí sí rere. Ẹ o, happy birthday to you in advance, in advance, in advance. Ẹ o, ìwòye ọ̀la báyìí, ẹ kẹ kọ́kọ́ mọ lọ́jọ́ òbí ọmọ bujú ara ni, kó mọ bujú ara ni. Orí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, èmi ṣẹ̀yàn, ìwọ náà ṣẹ̀yàn. Orí tọ́lọ́run bá ti gbèjà ẹ̀dá, dákun, kí ló ń bínú sí? Bọ́lọ́run bá ti láǹfààní, bẹ́ni tó bá ṣẹ̀ wá, àbẹ́ni tó bú wa, àbẹ́ni tó padà wò pé nǹkan yóò yẹ kóun ṣe, bọ́ bá ti sọ fún ọ pé ó tó gẹ́, Òun ti hang boot. Orí nǹkan méjì ni mo máa ń sá fún lórí media yìí. I don't want to be a blogger and I don't want to be a fracas. Káwọn ọmọ mi mọ rí fídíò mi lọ́jọ́ iwájú, kí wọ́n mọ ní, "My father is an intellectual man." Ìfẹ́ jẹ́ káwọn ọmọ mi ó ní, "Ah, daddy náà máa ń búyàn gan o." Káwọn ọmọ mi fẹ́ lu ọ̀rọ̀ kan, kí wọ́n ní, "Do you know what? Go to daddy's page and go and check daddy's videos." Kí káwọn ẹ̀gbọ́n àtàbúrò mọ sọ fún wọn pé àti daddy ò bá ti sọ̀rọ̀ kan pa kínní rí, lọ wo rí fídíò daddy. Go and go to YouTube, daddy used to go and check. Ó tó mi orí kìí ṣe pé ọ̀rọ̀ tí mo fẹ́ fi búyàn ni ò sí, àmọ́ torí èní kọ́, nítorí ọ̀la ni. Orí ẹ̀mí kan ló bà lé brọ́dà mi Awíkóńkó. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ nu fídíò tẹ́ ẹ̀ ń wò yẹn o. Wọ́n ní as from today, àwọn drop blogger, àwọn drop fracas. Kódà béèyàn búyà láyà àwọn, àwọn ò ní dá lóhùn. Ọlọ́wọ́n sì jẹ́ kí wọ́n lè dúró lórí agbọ́nrin yẹn, nítorí wérewère gbòde ní social media. Kí ni mo pè é? Wérewère gbòde ní social media. Gbogbo ẹni tó o bá ti rí tó lè ṣépè fún yàn, tó lè bú yàn, lọ́wọ́ ní ìdílé tó ti jáde, lọ́wọ́ orú ẹ̀jẹ̀ tó rọ̀nù ń vè ní ẹ̀, ó ti mọ̀ pé ìjọmọlúàbí kankan ò sí lára onítọ̀hún. Gbogbo ẹni tó bá ti lè bú yàn, ṣépè fọmọ lọ́mọ, ṣépè fún ìyá oníyàá, ṣépè fún bàbá oníbàbá, ti mọ̀ wípé ẹ̀jẹ̀ ìtìjú kankan ò sí lára òǹtọ̀hún. Ó wá ní ohun tó balẹ̀ sára Awíkóńkó, ìmísí Ọlọ́run ni, ìmísí Ọlọ́run ni. Nítorí gbàtẹ́mi wà léwe, èmi ṣe bí èwe. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀, wọ́n ní retirement mi lónìí, I'm no more into fracas, I'm no more into blogger, I'm no more into bullying. Orí lọ kọ́ sílẹ̀, gbogbo ẹni tó bá di pé fracas ni, ẹ̀tẹ́ ni ó padà tẹ́. Gbogbo ẹni tó sọ̀rọ̀ gbayì lórí agbọ́nrin fracas àti bloggers yóò padà sọ̀rọ̀ tẹ́. Ohun tí ò yé wọn nu. Ọ̀pọ̀lọpọ̀ tó wá wù ọ́, wọn lè fi irú rẹ tọrọ ọmọ, wọn sì lè fi irú rẹ tọrọ bàbá. Wọn á lọ kọ́ sílẹ̀, àwọn ọmọ rẹ tó jọkùnrin lọ́jọ́ bá fẹ́ níyàwó, wọ́n béèrè pé ta ni bàbá rẹ̀. Tọ́ba wa ní ta lágbájá ni bàbá rẹ̀, wọ́n ní ní ta ni? Àbí tọ́ba ní tàmẹ̀dò níyà rẹ̀, ṣé lẹni tí wọ́n ń ṣépè fáwọn èèyàn lórí Facebook yìí? Ó rí ẹṣin ọ̀làlẹ̀ nítorí àwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ torí ohun tó fẹ́ jẹ lákòókò yìí, ọbọ ọmọlúàbí ẹ̀ jẹ́. Orí ọjọ́ kan wà tẹ́mi àti Mr. Awíkókó sọ̀rọ̀, wọ́n ní èmi ò bá brọ́dà mi jà, èmi ò bá olóyè Sunday Igboho jà. Wisdom kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Báwọn náà bá gbẹ́tò yìí, wọ́n rántí ọjọ́ náà. Mo ní mo lóun náà ò bá yín jà, àmọ́ bẹ́ẹ̀dá bá jẹun yó, iṣó lè pàdé èso. Bọ́lọ́lùfẹ́ méjì bá jẹun tinú wá kún, wọ́n mọ̀ so para wọn. Ó wá rí gbogbo ẹ̀yin olólùfẹ́ olóyè Májàsọ́lá, ẹ dákun, ẹ má jẹ́ àárí Awíkóńkó bí ọ̀dàlẹ̀, ẹ sì má jẹ́ àárí Awíkóńkó bí ẹni tí ò mọ̀ ṣe. Àkọ́kọ́, wọn ò dá Yorùbá Nation lẹ̀ láti fi tákù Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Purpose Yorùbá Nation kọ́ yẹn, no.
Nítorí tẹ́ ẹ bá rántí nínú fídíò kan tí olóyè Májàsọ́lá ti sọ̀rọ̀, olóyè Májàsọ́lá ní kí bàbá Tinubu kọjá máa bọ̀ nínú Yorùbá Nation, ká fún wọn ticket. Ẹ ti mọ̀ pé ìfẹ́ kan náà ló sọ̀rọ̀, ìjà tí ò délẹ̀ ni. Àwọn kan gbé fídíò kan jáde níbi tó lóye ti sọ yìí pé àwọn kan láwọn fẹ́ contest fún president, ẹ̀yìn láti yìnbọn fún wọn. Ọ̀rọ̀ bínú àbẹ́núré wọn ni. No, ìjà ìfẹ́ orílẹ̀-èdè, ìjà ìfẹ́ ìlú ni. Bọ́lóyè Májàsọ́lá bá rí Tinubu lónìí, wọ́n fi wùyọ̀rù wọn á kíra wọn. Mo sì ráwọn kan náà tí wọ́n ní kí olóyè Májàsọ́lá kó lọ bẹ Tinubu. Gbogbo ẹni tí ọba mọ̀rọ̀ sọ lọ́dẹnu rẹ lámùrè. Lọ́dẹnu rẹ lámùrè. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé bí ò bá sí ti Yorùbá Nation, gbogbo ẹnu mo fi ń sọ, Tinubu ò ní wọlé. Ẹ jẹ́ àṣà analysis yẹn látijọ́ taláyé ti dáyé, egungun tá a fi kó ajá lọ́rùn níran Yorùbá jẹ́ sáwọn Haúsá tí wọn kì í fẹ́ jẹ́ ká ṣiṣẹ́ ká lọ. Gbogbo ọrọ̀ ajé wọn, ráìsì wọn, tòmátò wọn, gbogbo nǹkan tí wọ́n ń gbìn ní nọ́ọ̀tì, ẹ lọ Mile 12. Gbogbo ọjà wọn ibẹ̀ ni wọ́n ń kó wá. Àmọ́ ìran Yorùbá ti ṣe tán tí wọ́n fẹ́ pín, tá a bá fi gbé kínní fún Tinubu, Yorùbá ń lọ ní. Lọ́dún tí Yorùbá ò tí ì ṣe tán tó fẹ́ lọ, wọn gbé fáwọ́lọ́wọ́. Ogun tí Awólọ́wọ̀ dẹ̀ fèsì kò tó ti Tinubu yìí. Orí lọ́dún tí Káṣímáwò Abíọ́lá, the most peaceful election in the history of Nigeria, wọ́n gbé fún. Kàkà bẹ́ẹ̀ wọ́n sọ lóhùn ni, ọ̀rọ̀ tó sọ ló dọ̀ràn mọ́ lọ́wọ́, wọ́n mú sísinsin ni. Àkókò yìí tó lóye Májàsọ́lá dìde, wọ́n kọ́kọ́ gbé Senate president dìde, wọ́n wá gbé àwọn Haúsá kànrìnkànrìn wípé contest pẹ̀lú ẹ̀. Ló fi mọ̀ wípé ohun tí wọ́n ń pè ní Àkànbí, orúkọ tó ní agbára ni, kìí ṣe pé torí mò ń jẹ́ bẹ́ẹ̀. Àkàndé èèyàn ni wọ́n ń pè ní Àkànbí, Àkàndé èèyàn. Orí Ọlọ́run wá sọ àgọ́ rẹ̀ dọ́gbọ́n, ló fi jẹ́ pé lọ́jọ́ tí Bọ́lá Ahmed Tinubu wọlé, ó rí kó sọ̀rọ̀ pa Yorùbá Nation, nítorí statistics yẹn ó yé àwọn master of politics. Ó rí gbogbo wọn tó mọ history, tó ń ṣe researcher, tó sì lè béèrè, that you always feel on top yourself pé o ti mọ̀ tán, ọ̀rọ̀ yóò lè yí ọ. Àmọ́ ìran Haúsá ti rí wípé àwọn Yíbò, àwọn IPO, àwọn ti lọlẹ̀ dí àpò pọ̀ mọ́ ẹni tí wọ́n ń pè ní Peter Obi. And if care is not taken, ogun Ojukwu ó kọ́ra Haúsá lẹ́kọ̀ọ́ púpọ̀ púpọ̀, ló fi jẹ́ wípé Haúsá fi kanra dìbò fún Tinubu. Bí ò bá síbẹ̀, Olórí olówó ilẹ̀ Haúsá ti sọ fún yín wípé it's a game of number. They are not giving it to any other person than Atiku. All the northerners gang up to give it to Atiku there. That was why the G5 governors never accepted the northerners ticket. In person of Wike, Wisdom Wike, in person of Governor Seyi Makinde, Ortom of Benue. But most people, they are gullible, they don't know about politics. Ọ̀pọ̀lọpọ̀ kàn fẹ́ ṣòṣèlú ní ẹ̀mú òṣèlú. They know nothing about politics. Without the help of Yoruba nation, Tinubu will never overcome what we call the seat of the presidency. Ẹ̀rù ló bá Haúsá ni wọ́n fi láǹfààní wípé orí ẹjẹ́ àtayò yìí báyìí. Ayò ni wọ́n ta. Orí Tinubu, master of the game. Tá a bá wá fẹ́ wò wípé àwọn wo ni hero of 2023 election, Tinubu, Wike, what do you call it, Oyo State, Seyi Makinde, Ortom. Orí ẹ máa wá fi approximate Chief Sunday Igboho. But most people don't understand politics. Òun ló kọ́kọ́ disorganize plans àwọn Haúsá láti fún wa, ló fi jẹ́ pé bàbá sọ wípé ẹ gbépo pamọ́, ẹ kówó pamọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a máa dìbò, a máa wọlé. Even El-Rufai made a statement that the cabals are not ready to leave the seats. They are trying to shift the election then and declare a state of emergency. But most people don't understand the rudiment of the game. But social media yìí járí pé ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ jẹ́ n kóra mi mọ́, ọ̀pọ̀lọpọ̀ wa àgọ̀. Social media jẹ́ rí pé ọ̀pọ̀lọpọ̀ àgọ̀, àmọ́ a kì í wo kílélẹ̀ kílélẹ̀, including mi ò má sọ pé ó sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa àgọ̀, àgbọ̀n. Tàbá wá rẹ́lòmíì náà, olóṣèlú n tó bá ṣe fún wọn, they know the rudiment of their games, they know how the games plays. So ìwọ tó ń sọ eléyìí wípé Ìgbòho gbọ́dọ̀ lọ bẹ̀ Tinubu, on what purpose? What has he done? What offense has he committed tí ó fi lọ bẹ̀bẹ̀? No. Orí méjì láyé, gbogbo tọ́lọ́hún dá méjì ni. Bójú kan bá dùn yàn, ọ́fì kan ríran. Bọ́wọ́ kan bá dùn yàn, ọ́ lò kejì. Tí olóyè Májàsọ́lá ò bá split game yẹn, game yẹn ò lè work out. That is the bitter truth. Okay, when the president of the federation, Asiwaju Bola Ahmed Tinubu, was fighting, including the NADECOs, for democracy.
What happened then? Gbogbo ogun tó o bá fẹ́ jà is not an easy task. Bẹ́ẹ̀ lómi bá ní ẹ Sunday ó sáko ń gbé Kútọ́nù. I said it in my last program. Dele Mohammed and Baba Tinubu also run helter skelter when they are fighting for democracy during the Abacha regime. A lot of people have been killed. But ọ̀pọ̀lọpọ̀ Facebook, ọ̀pọ̀lọpọ̀ ń ka newspaper kó tó di pé Facebook dé, wọn ò mọ history. Kó tó di pé fóònù dé rádà, wọn ò mọ history, wọn ò mọ kankan. So káléyàn tó máa ń ka paper, tó ń ka newspaper, tó ń make research, wọ́n á mọ̀ wípé báyìí báyìí leléyìí, báyìí leléyìí, báyìí leléyìí. So Olóyè Májàsọ́lá did not offended Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, but a secret weapon, that is the secret weapon who helped consigning the election that brought Asiwaju into power. But most people, when you see them online, down to their gullibility, yeah, non-entity, illiteracy, mediocre, ignorance, they know nothing about what we call election or what we call politics. Politics is a game of tactics. It's a game of intellectual and sensible thinker. They know their calculation. That was why when Shasha Market was burnt, Asiwaju never bothered to go there. When Katsina Market was burned, Asiwaju run there straight away because he knows that is where he needed them most. But most people don't understand the game. Àkànbí, I don't want to talk much. Orí ẹ má jà bínú síra wa, ìkan náà ní gbogbo wa. Tá a bá rí brọ́dà mi Awíkóńkó tó bá ṣètò, ẹ má jà comment kan tí ò dá síbẹ̀. Ṣẹ̀mí bí ọlọ́gùn ọ̀rẹ́ arẹ́mọ́jà kan ò sí, ajá mọ́ parí ni ò dáa. Orí ará àtẹnu wọn a máa bára wọn jà, bọ́ bá túyá wọn àtúnjọ máa ṣe. Orí ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan dùn mọ́. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Mo láǹfààní, mo kí àbúrò mi lánàá, Omíyalé, ó ṣe birthday. Àwọn èèyàn ń comment wípé kí ló dé tí mo post ẹ̀? Why will you post him? No, the game is not over until the final whistle has been blown. Game ò tí ì parí lódiwọ̀n ìgbà tí ẹ̀mí ṣì wà lára wa. Ó dijọ́ tí fèrè bá fọ́n, ẹni tó ṣe búburú lẹ́nìí ó lè padà ṣe dáadáa lọ́la, ẹni tó ṣe dáadáa lẹ́nìí ó lè padà ṣàbùrú sí ọ lọ́la. In one of my article I always write on Facebook, I said, and I quote, "I don't have permanent friend and I don't have permanent enemy. No one is my close friend, no one is my worst enemy, because I will learn different lessons from there." Orí ohun tí ẹ̀kan ṣe fún ọ lónìí tó dùn ọ́, ẹ̀kọ́ ọbẹ̀ ni kò gbámú. Ẹ̀kọ́ tí mo rí kọ́ ni wípé learn to control yourself when you are angry. That is when your mouth work faster than your brain. Ẹ̀kọ́ tó wà ńbẹ̀ náà nù. Àkànbí, gbogbo wa pátá, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa, mo dúpẹ́ gbogbo ìgbà. Ẹ má bínú pé mo sáré jó yín data díẹ̀. Ẹ má lọ bá mi subscribe sórí YouTube channel mi, Mr Wisdom TV, Mr Wisdom TV. Mo kí daddy wa Mr Sunday Ọlábìyí Àgòrò. Gbogbo ìgbà tí mo bá post, tí wọ́n bá máa kọ átíkù wọn, á tó bí 12 lines or 13 lines. Ọ̀rọ̀ tí wọ́n sì kọ, ó rí wípé ọ̀rọ̀ ńlá tó lóye tó sì ní ọgbọ́n lórí ni. Ó rí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa àtàwọn bẹ́ẹ̀ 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 tí wọ́n tún pè mí. Ẹlòmíì lè pè mí kí n má ráyè gbé call ẹ. Ó rí, ọ̀nà ló pọ̀ ni ò jẹ́ kọkùnrin ọlọ́mú. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin ìyá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Àkànbí mò ń fèyí ṣe lọ. Ó dàbọ̀.